We are live with my daddies. This is Oòduà, Lálùdé Oòduà àti Alápìnni Òòṣà. Yéè, bàbá ti gba mọ́tò tí òòṣà la fẹ́ ṣe lọ́wọ́ báyìí, tá a lè máa parí àti ń ṣe lọ́wọ́ o. Ẹ̀yin èèyàn dẹ̀ ti ń support wa. We are now on two point. These two beautiful legendary actors has been blessing our screen right from childhood. Àfiwọ́ tó o bá kí n wo TV rárá ló kù ló ní mọ àwọn legend méjèèjì yìí, Bàbá Lálùdé àti Bàbá Alápìnni Òòṣà. Ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, bí a méjì àbí mẹ́ta, mi ò rántí mọ́, èmi àti gbogbo yín, Ọlọ́run ló ṣe o, torí tọ́lọ́run ò bá bless wa, àní ṣe. Ara mọ́tò fún bàbá ẹ̀. Bàbá mi Òòṣà Lálùdé.
Lọ́kọ̀ gidi.
Ọkọ̀ tó gbẹ tán.
Tààrà.
Tọ́yẹ inú ẹ̀ ké tí ń sunkún tí ń wéré.
Tààrà. Ijó ní mo gbọ́ pọ́nà rẹ̀ mi ń bá helicopter ṣe competition. Ọkọ̀ rẹ̀ tọ́ ra fún wọn ni mọ́mọ́ torí pọ́kọ̀ yìí sáré kọ́ gbé lọ òfurufú.
Gbogbo yín náà lẹ́wọ́ tún sọ wípé àà tá a bá ṣe ti táyé àká ṣe ti Kẹ́hìndé náà. Mo bá reach out sí bàbá, a bá gbé bàbá wọlé. Bàbá mi Alápìnni Òòṣà. Òòṣà gangan, òòṣà tààrà.
Gidi.
Òòṣà táwọn òòṣà mi sá fún.
Àfijú òkété tí jẹun àrífín nígbàlẹ̀.
Lábá ní bàbá, kí ló ń lọ o? Kí ni ká fẹ́ yín o? Kí ni ká ṣe o? Bàbá náà bá ní mọ́tò náà dáa, àwọn náà ò ní mọ́tò o.
Náà ni.
Àwọn ọmọ ń yá mọ́tò lọ location ní àbọ̀kadà wọn á ní àá àwọn legend yìí tó ti ń ṣe fíìmù over 40 years, over 50 years, tí ò sí mọ́tò lọ́wọ́ wọn, ṣó wàá dáa ká máa pàdé àwọn legend wa lórí ọ̀kadà?
Ẹ̀síà rẹ̀.
Àwa bá àwọn bàbá sọ̀rọ̀ pé ó dáa, kí lè fẹ́ ká ṣe mọ́tò àbí ọ̀rà bó ṣe mọ́sù náà lára fún àwọn náà. Àti wá bẹ̀rẹ̀ donation yẹn láti last week. Lọ́wọ́ báyìí, we are on 2.7 million 20,000 láti rí. Kì í ṣe nǹkan tẹ̀mí nìkan lè dá ṣe, nǹkan tí gbogbo àjọ máa dá ṣe ni. Gbogbo àlàmọ́ yìí tán ta mọ́sù ní ìsìn. Ọlọ́run á bless mi, Ọlọ́run á bless yín.
Àmín o.
Gbogbo wa la máa ṣe fún bàbá.
Àmín o.
Tó a ti wà ní 3K, ẹ já bẹ̀rẹ̀ donation láàárọ̀. Ẹ jẹ́ kó máa wọlé. Ẹ̀yin tèmi, ẹ̀yin ti bàbá Lálùdé, ẹ̀yin ti bàbá Alápìnni Òòṣà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pe aago mi pé Ká ṣe live mọ́.
Ẹ jọ̀ọ́, 2,000, 5,000.
Tẹ́ ń pè mí pé kàmọ́ ò ṣe live mọ́ ni, mo ní yóò ṣe àtúntì bọ́ live báyìí o.
Bẹ̀rẹ̀ báyìí. 2,000, 5,000, 10,000 is not small at all. Ẹ wá fún mi ní nọ́mbà yẹn, fún mi ní nọ́mbà tó kọ.
A wà lórí program báyìí ní Agbálákùnrin.
Èèyàn 3,001 ló ń wò wá báyìí. 3,000 èèyàn, téèyàn 3,000 bá dá 2,000, bàbá mi, ₦6 million ló jẹ́.
Ọkọ̀ ti wọlé.
Téèyàn 2,000 bá, èèyàn 3,000 tó ń wò wá lọ́wọ́ báyìí, tó bá dá 2,000, 6 million ló jẹ́. Á ra mọ́tò bàbá, á tún tún lé àwọn bàbá ṣe, tó yà fẹ́ ṣe lé àwọn bàbá méjèèjì náà. Gbogbo àná làjọ ṣe lágbára Ọlọ́run. Tá a ṣe, tá a ṣe lé Lálùdé, tá a gbé géètì sí, tá a fence ẹ̀. Á ṣe lé Alákùnrin náà, tá a ṣe gbogbo ẹ̀, tá a fence ẹ̀, tá a gbé géètì sí, tó máa lọ fà, tó máa dúró tán. These are our legendary people that we been watching. Àwọn ni grassroots to industry táwa wà, àwọn ni grassroots to industry táwa wà. We are live on Sikamo Studios lórí Facebook and we are live lórí Kamo State náà ní Instagram. Ladies and gentlemen, if you want to support Baba, àti pin account number yẹn, àti pin account number yẹn. Tó bá drop, a máa rí. Àti pin account number yẹn. Ìwọ tó fún baba 2,000, àtẹni tó fún ẹ lọ́nà náírà, àtẹni tó fún ẹ 100,000, Same level lẹ́jọ́ jẹ́ lọ́kàn bàbá.
Oore ló ṣe. Oore ló ṣe. Bẹ́ẹ̀ni.
Torí ẹni tó fi ₦100 lẹ̀ tí
Ìfẹ́ gidi ni, tó bá ní jù bẹ́ẹ̀ lọ yóò ṣe wà láì. Mo ti rí ọmọ iléèwé nígbà tá à ń béèrè ọ̀rọ̀ owó ọkọ̀ yìí, ó sì send ₦200, ó tún wá pè mí, ó ní, "Bàbá, ẹ má bínú, màá fi àdúrà kún fún yín. N tó wà lọ́wọ́ mi ní ọmọ iléèwé ni." Mo tún tún sọ ẹ̀ ní ṣubú láéláé.
Àmín.
Gbogbo ẹni tẹ́ ẹ dá sọ́rọ̀ wa, èmi àti ọ̀rẹ́ mi, ọkọ̀ náà tẹ́ fẹ́ rà fún wa kò ní jẹ́ àkóbá fún wa.
Àmín.
Kò dẹ̀ ní sọ yín tẹ́ fẹ́ rà náà, kò ní sọ yín lẹ́nu lágbára adẹ́dàá ṣẹ̀dá. Àánú Ọlọ́run ò ní fẹ́ iná sílẹ̀ o. Ẹ̀rí àlàáfíà láwa o. A ò tọrọ ìbànú, owó ìbànújẹ́ o, owó ayọ̀ là ń tọrọ lọ́wọ́ yín. Pé káwa náà tiẹ̀ jèrè iṣẹ́ wa díẹ̀ látọ̀dọ̀ ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má ṣaláìṣe àánú wa o. Àánú ò ní kú ònú ayé yín o.
Àmín.
Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ bá a sọ̀rọ̀, nọ́mbà kan so tá à ń pè náà ní 23458556.
23458556. Fóònù yẹn dà? Ṣó wà lẹ́gbẹ̀ẹ́ Ẹ bá tún nọ́mbà yẹn pè.
Ó wà ń bí. 08023458556.
080
23458556.
Ok. Ẹ bàbá náà ní fóònù bí bọ̀ tó bá ìpele náà loud náà ká tún fóònù náà. Ó yẹ pé fóònù nọ́mbà ilé náà.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, tẹ́ ẹ bá fẹ́ pe àwọn bàbá láti bá àwọn bàbá sọ̀rọ̀ directly, ladies and gentlemen, you can call them to this number. Tẹ́ ẹ bá fẹ́ pe bàbá láti bá àwọn bàbá sọ̀rọ̀ directly, àwọn bàbá ló máa gbé. Ẹ bá ń pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i.
081.
081. Call tí ń wọlé, mò ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
69.
69.
60.
60.
96.
96.
00.
00.
Hello.
Hello.
Ire o. Ọ̀gàn.
Hello. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o. Ṣé ẹ fẹ́ support àwọn bàbá ni? Ok, àti pin account number yẹn, Union Bank. Bàbá, ẹ kí wọn, ẹ kí wọn.
Ẹ ṣeun.
Ẹ ló ń bẹ̀ wọ́n.
Ọlọ́run á bùkún yín o. Tí yín ó da o.
Ẹ ra sà.
Ẹ̀ ní kòfo, ẹ̀ ní ròfo, ẹ̀ ní gúnlẹ̀ síbùté èfo o. God bless you. Ẹ ṣeun.
Hello.
Hello.
Yà, ṣé ẹ fẹ́ support àwọn bàbá ni?
Bẹ́ẹ̀ni sà.
Àti pin account number yẹn bọ̀, ẹ kí àwọn bàbá.
Àdúpẹ́ fọlọ́run. Àṣẹ o. Àmì o. Àṣẹ o. Àmì o. Ẹ ṣeun. Àṣẹ o.
50,000.
Àwọn náà ń gbọ́.
50,000 wọlé sùn.
Ok, 51,000 kan ti wọlé.
50,000 kan náà wọlé.
₦50.
₦50.
Ṣé o rí
₦50 ni.
Àdúpẹ́, àdúpẹ́ fẹ́ni tó sẹ́ndí ẹ̀.
Ẹ tó send ₦50.
Àdúpẹ́ fọlọ́run.
1,000 kan náà wọlé.
1,000 kan náà dẹ̀ wọlé. A wà live pẹ̀lú àwọn bàbá mi Oòduà. Ẹ bá tún account number yẹn, ẹ bá tún phone number yẹn pè.
08023 458556.
Okay, dúró, dúró.
400 wọlé.
₦400 wọlé.
Hello.
A ti wà ní 1,400 láàárọ̀ yìí.
Hello. Ẹ ra sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ mo ti ń bọ̀.
Àwa ni ẹ sà. Àmì o. Ẹ pẹ̀lẹ́ sà. À ń dá yín lóhùn.
0138509506.
Sà.
Hello, hello.
Hello sà.
Hello. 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 Ìṣẹ̀fẹ́ support àwọn bàbá ni.
Hello sà. Ẹ káàsán sà.
Hello. Hello, ẹ káàárọ̀ o.
Àwa ni
Ẹ ti wà live pẹ̀lú àwọn bàbá Lálùdé àti
Wọ́n ní ó wà lójú láìní báyà.
Ó wà lójú screen, bọ̀ tó bá fẹ́ ká pè fún yín, a lè
Ṣé kán pè fún yín? Sà. Hello sà. À ń gbọ́ yín sà.
2,000 ní ìwọlé.
2,000 wọlé àti
Wọ́n ní kẹ́ pé àkáǹtì yẹn fún wọn.
Máa ṣí, máa ṣí. 01 01 01 38 509 9. 10,000 kan náà tuntun wọlé. 509506. A ti wà ní 13,400.
Àti move o, àti move o. Your 1,000, your 2,000 will do a lot. Ẹ bá ń pe phone number yẹn lẹ́ẹ̀kan sí i. Bá ń pe
08023458556.
Ẹ ṣe nọ́mbà yẹn mú èwo ló loud jù? Oṣù.
Ìyẹn loud.
Ó yẹ, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè.
Nọ́mbà yẹn 008 1.
08169609600, ₦100 wọlé.
Ẹ ra sà.
Ẹ káàárọ̀.
Ẹ sà. Wọ́n á bá yín pè é 38 àbí account number.
Ok, 0138.
Sáwọn òkè lójú screen.
0138.
No, wọ́n máa ń pin ẹ̀ down sí.
509506.
Èrèkéré bàbá olè.
Union Bank.
Nígbà mo ẹ̀gbẹ́ mi tí mi ò rí.
Ọ̀rọ̀ àìsàn ṣe gan bàbá.
Mo rò pé ó ti palẹ̀ mọ́ ẹ̀mí.
Hello, ẹ káàárọ̀ o. Ẹ ti wà live pẹ̀lú bàbá mi Lálùdé àti Alápinni Òòṣà. Ṣe fẹ́ support movement tó ń lọ lọ́wọ́ ni bàbá? Òun náà ni, òun náà ni.
Hello. Hello, sir.
Hello. Ẹ à ń dáhùn.
₦500. Àwọn tó láyà bá mi sọ di $500 million fún ẹ.
Àmín.
O ṣe gan, mo appreciate ẹ, o ṣe gan. 1,000, ọba mi òkè abá mi sọ di $1,000 million fún ẹ.
$1,000 million.
Kí la wà? A ti wà ní 40.
Account number ó wà lójú gíní.
Account number wà lójú screen.
Ó dáa, tẹ bá fún wa màálù náà, ó dáa.
Ah, ah, a máa gba màálù náà.
Ó dáa.
5,000.
Bẹ́ẹ̀. Ẹ ó dáa, ó dáa. Níbo la ti máa wá gbé? Á pè kà mọ́.
Ó dáa, ta ló ń sọ̀rọ̀?
Ẹ ṣe àdúpẹ́.
Ta ló ń sọ̀rọ̀?
Kí lorúkọ yín?
Mohammed Yusuf látàrí tó.
Ẹ ṣe gan, adúpẹ́ o.
Hello.
Ẹ, Ọlọ́run ò ní fẹ́ iná lẹ́ o.
Hello.
Àdúrà yín á gbà o. Ẹ ṣeun gan sà. Màálù náà dáa fún wa nígbà bá gbé màálù tó ní ké ńláńlá méjì. Ah, ah.
Ó ṣe kan náà.
Sáwálẹ̀ gbìyànjú ni.
Hello.
Ó yá o, a wà lórí live, èèyàn 3,000. Ladies and gentlemen, àti pin account number yẹn, àti pin account number, àti pin account number.
Hello, sir.
Ẹ máa share video yìí. Please share this video. Share this video, share this video and make it go viral.
Káàárọ̀, sir.
Share this video.
Hello, sir.
Hello.
Bẹ́ẹ̀ ni sir.
Ojúmọ́.
Àmín sir, àmín sir.
Hello, à ń dáhùn.
Àmín, àṣẹ o. Àṣẹ wà.
Ẹ máa share video yìí, ẹ máa share live yìí. We are live with Lalude and Alápinni Òòṣà.
Ẹ ṣe gan, àdúgbò, àdúrà tí iná gbà o. Àìrà.
Ẹ máa bá wa share live yìí.
Àti àwọn tí ọmọ mi ní bẹ́ẹ̀ bá ti pè náà, wọ́n ó bá yín sọ̀rọ̀. Ẹ ṣeun.
Ẹ máa bá wa share live video yìí.
Àmín o, ẹ ṣeun. Hello.
Hello.
Oh, ẹ kú ojúmọ́ o.
Please share this live video. We are live with Lalude and Alápinni Òòṣà. ₦500 tuntun wọlé. We are live with Lalude and Alápinni Òòṣà. Please, ẹ bá bó like yẹn wọ, ẹ bó like yẹn wọ bí 100K, 1.6K live. Okay, let's go. Ẹ máa share live yìí, ẹ máa share ẹ.
Ẹ ṣeun gan.
Ẹ máa share, ẹ máa share ẹ.
Àdúpẹ́ fún yín.
Hello.
12 12 tí 12 bá ti lù.
Ó, ẹ ṣeun, ẹ kú ojúmọ́.
Kábọ́ságbó donation direct.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa bá wa share live video yìí, ẹ máa share ẹ̀.
Àmín, àmín. Bẹ́ẹ̀ni.
Tún fóònù nọ́mbà yẹn pè.
Bẹ́ẹ̀ni.
08169609600.
Ṣé o lè sọ̀rọ̀ sókè ni? Tẹ̀túnṣe ń ṣe dọ́bù
Ẹ ṣé bàbá, ẹ ṣé, inú yín ó dùn.
08169.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
2,000. Ẹ já lọ o, ẹ̀yin èèyàn mi, 2,000, 1,000, ó níbi tó máa dé. Ẹ máa bá a share live yìí, ẹ máa bá a share live yìí, ẹ máa share ẹ, ẹ máa share ẹ.
Hello sir.
Ẹ máa share ẹ.
Ẹ káàárọ̀ o. Sir.
Ẹ máa bá a share, ẹ máa bá a share ẹ. Ẹ bá ń pe account number yẹn lẹ́ẹ̀kan sí pé.
01.
Zero rárá o.
01.
01 38
38 509506.
5095 06, Union Bank.
06.
A wà pẹ̀lú bàbá mi Alápinni Òòṣà àti Lálùdé láàárọ̀ yìí.
Hello. Ẹ ra sá.
Ẹ ṣe wọn náà wọn máa bùkún ẹ.
Ẹ káàsán.
Ẹ máa share, ẹ máa share.
Please share this live video. Share the live
Ẹ ṣe àdúpẹ́, account number yẹn wà lójú screen yẹn.
Samuel.
Ẹ ṣeun àdúpẹ́.
Let's keep sharing the live video, guys.
Hello.
Let's keep sharing the live video.
Ẹ ṣé gan.
Ẹ ṣe gan, adúpẹ́ o. Àwọn tó láyé ó bá wa support ẹ̀yin náà dáadáa o.
Let's share the live video.
1,000.
Ẹ ní kún rèwerèwe o.
1,000.
Ẹ ṣé o.
Ẹ ṣe àdúpẹ́, Ọlọ́run á wà pẹ̀lẹ́ yín náà.
Ó ń pé bọ̀, ó ń pé bọ̀, moment yẹn ń lọ náà nìyẹn.
Ẹ ní ṣubú o.
Èló la wà láàárọ̀ yìí, yọyín? A ti wà ní 29,700. A wà ní 29,700. Èèyàn mélòó ló wà lórí live ní Facebook báyìí?
3K.
Èèyàn 3,000. Tí àwa 3,000 bá dá to 2,000, that is about ₦6 million plus. That is ₦6 million. 2,000, 1,000, it goes a long way.
Bẹ́ẹ̀ni.
Má wò pé 2,000 lèmi ní, 5,000 lèmi ní, 10,000 lèmi ní, 20,000 lèmi ní. It goes a long way. Iye tó o bá ní, bá wa drop. Let's support this legendary. Ẹ jẹ́ ká support dream wọn láti di onímọ́tò. Ẹ já lọ.
Àárọ̀.
Ẹ ṣe gan.
Hello.
Ibi tẹ́ ti mú owó yẹn kò ní tán bẹ́ẹ̀.
Hello.
Àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà.
Ẹ mò ń bọ̀.
Bí eégún bá lóṣù, aṣọ ẹ̀ máa ń ṣẹ́kù ni, owó á ṣẹ́kù sí yín lọ́wọ́.
Olóò máa fi nǹkan ránṣẹ́.
Òrìṣà gúnú kì í nàró káṣọ ẹ̀ má wọlé gẹrẹ, owó á máa wọnú lé yín o.
Àṣẹ.
Ẹ ṣeun gan, ẹ gbó ẹ̀tọ́ ẹ̀ ní kún rèwerèwe.
Fún àwọn live yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ jẹ́ ń gbé kọ́ yìí torí mo fẹ́ báwọn bàbá mi kan bá wa tún tẹ̀ wá dáwọn èèyàn lára yá díẹ̀, bó ṣe pẹ́ jọ pọ̀fọ̀ síra yín síra yín náà ní bọ̀ mò ń bọ̀. Hello. Hello.
Òjò òrùn ní òrùn òjò ní.
Hello. Yà, ẹ káàsán sir. Yes sir. Ṣe fẹ́ support àwọn bàbá mi ni? Ẹ ti wà lórí ètò sir, ẹ ti wà lórí program sir. Hello.
Ní kọlu ra wọn ni.
Hello. Hello. You are live sir, ẹ ti wà lórí program sir. Ẹja máa mú díẹ̀ díẹ̀, ẹja máa mú díẹ̀ díẹ̀. Hello. Yà, ẹ káàsán sir. Paul mọ̀ ń dára wọn.
Let's power tap, let's share the live. Let's power tap, let's share the live.
Ẹ máa bá wa share live yẹn, ẹ máa bá wa share, ẹ máa share, ẹ máa share. We are live today with Lalude and Alapini on the fundraising of buying a car for Baba Alapini Osha.
Gbogbo ẹ̀yin tí ẹ bá mi ra mọ́tò fún ọ̀rẹ́ mi Lálùdé, ẹ̀ ní wá ajé tì.
Àwọn èèyàn tí ń support wa.
Olókun kì í wá ajé tì, ẹ̀ ní wá ajé tì. Ẹ̀ ní kábàámọ̀ wípé ẹ ṣe ra mọ́tò fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi dun Lálùdé nú, tẹ́ ẹ dẹ̀ múra àti dun èmi náà nú, àgbóhowó ń tolú ọ̀rán àdàgbà homo ní tó ṣe. Ẹ máa dàgbà, ẹ máa dògbó. Ìlú ògógó làbóṣù awo, oṣù awo ìdúbò láàrẹ, ẹ ní sàrẹ o. Ara pápá là bẹ́ tu òjòjò níṣó kó má nájà, owó àtọmọ ló máa máa bá yín gbé. Ẹ ṣeun gan, adúpẹ́ o.
Bàbá mi fẹ́.
Kábíyèsí. Ah, ẹnu ọpẹ́ yín ò ní kan láéláé. Àánú Ọlọ́run ò ní fẹ́ yín náà sílẹ̀. Àyà, àdúpẹ́ fọlọ́run. Àdúpẹ́ fọlọ́run.
Ẹ máa share fídíò yìí, a ti wà lórí live padà. Ẹ máa share fídíò yìí, we are live back.
Ẹ rà sà. Okay sà. Ẹ sà. Ó dà sà. Ẹ ṣeun sà. Ó dà sà. Ó dà sà. Ó dà sà. Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà. Wọ́n wà bí wọ́n.
Àbí ẹ ṣé daddy. Ẹ ṣé gan-an. Inú yín á dùn, inú yín á dùn. Bẹ́ẹ̀ni.
Àmín. Ẹ máa kí àwọn èèyàn, bàbá Lálù, bàbá Alákùnrin.
A tún padà délẹ̀ kan sí ẹjọ́.
Network yẹn ló fail tẹ́lẹ̀.
Network ni ó ṣe wàhálà. Mo ń fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti tún ń dá sí ọ̀rọ̀ mi, àtẹ̀yìntẹ́ tí ń dá sí bọ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí.
Àmín, àmín. Mr. Lucky, okay sir, okay sir, okay sir, okay sir, okay sir, okay sir, yes sir, yes sir, yes sir.
Ẹ ṣeun sà, ẹ ṣe àdúpẹ́, àṣẹ, ẹ ṣe gan iná ò ní.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Mr. Lucky, àwọn náà ní kí n fún yín ní 1 million, Mr. Lucky.
Mr. Lucky.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan, àdúpẹ́.
Ó padà lọ wọ́ Wàhálà, àmọ́ ibo ló fún Ibo ló fún wọn lọ.
Ẹ ṣeun gan o. Àdúrà yín á gbà. Àdúrà yín á gbà. Ẹ ṣe gan o.
Tí wọ́n múra TV lọ́wọ́ ẹ̀.
Ẹ ní wá owó tí àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ẹ ìyá yìí ò ní gbé yín lọ. Ẹ ní dẹni àwátì. Gbogbo oore tọ́lọ́run bá ti ṣe fún yín, àìsàn ò ní gbà dànù.
Àmín.
Lórí yín, lórí ọmọ, lórí ìyàwó. Ara pápá là bẹ́ẹ̀ tu òdòdó níṣòwò kó má nàjà. Ajé ló máa máa bá yín ṣe o. Ẹ ṣe gan, mo dúpẹ́, adúpẹ́ gan o.
Ẹ ṣé gan, Mr.
Adúpẹ́ gan o.
Lucky, Ọlọ́run á máa bùkún yín o.
Àmín.
Ẹ gbó, ẹ tọ̀.
Àmín.
Ẹ mọ̀ dán ni, àwọ̀ yín ò ní bàjẹ́.
Àmín.
Inú yín ó dùn.
Àmín.
Ẹ ṣé gan.
Ní ti ẹ̀kan yẹn.
Ẹ Ibo ni
Ibo ni wọ́n? Ń sọ̀rọ̀ bí mo ṣe
Ẹ ṣé o, ẹ ṣé Ẹ ṣé gan.
wọ́n gbọ́ Yorùbá dáadáa o. Ìbàdàn ló wà.
Adúpẹ́ o, adúpẹ́ o. Iná
Account number yẹn náà la pin account number àti pin account number, but tó bá fẹ́ kí n drop ẹ̀, mo tún lè drop ẹ̀: 0138509506, Union Bank. Ó ti máa gbórúkọ mi wá, Akínyọ́lá Ayọ̀ọ́lá.
Bẹ́ẹ̀, Akínyọ́lá Ayọ̀ọ́lá. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ààbò Ọlọ́run lè ká lórí gbogbo ẹ̀yin tí ẹ wà náà, ẹ̀yin tí ẹ máa rírì iṣẹ́ wa, ẹ̀yin tẹ́ ń fi ara wa sin Ọlọ́run.
Àmín. Bàbá mi ò gbé mọ́tò lọ́sẹ̀ yìí. Ah, ó ti zẹ̀.
Ó ti ṣẹ̀ ṣẹ̀ ṣẹ̀.
Ó ti fẹ́ ṣẹ̀ tán.
Mo dúpẹ́ tí ẹ ò Wá orí apá kan kẹ́ ẹ̀ dápá kan sí á ọlọ́mọ ìjọ lálùdé o. Ẹ̀yin lẹ́gbẹ́ lálùdé lẹ̀ lọ́wọ́ mi.
Wọ́n bàbá dá ọkọ̀ ní méjì mọ̀ ní.
Gígé méjì ni n ó gé méjì, á ṣẹ̀ṣẹ̀ wá jó pọ̀. Èmi ọmọ bíi tí wọ́n ti rí síárìn tí ó máa lo, àmọ́ mi ò mọ ibi tí síárìn bá wà lọ́wọ́ iwájú.
A máa lo táyà ẹlẹ́sẹ̀ méjì.
Èmi ò máa lọ ẹlẹ́sẹ̀ méjì lẹ́yìn. Ẹ ṣé gan, adúpẹ́, adúpẹ́ gan, adúpẹ́ pé ogun.
Fún àwọn tó bá tún fẹ́ pè wọlé.
Ẹ̀yin tí ẹ bá tún sì fẹ́ bá wa sọ̀rọ̀.
Bá ń pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i.
Ẹ fẹ́ ṣàánú wa.
081.
08169609600. Tún pè lẹ́ẹ̀kan sí i.
081.
081 69 60 96 00.
69. 60. 96. 00.
Ah, èèyàn mọ̀ láṣọ mi.
Bẹ́ẹ̀ni.
Èèyàn mọ̀ láṣọ ènìyàn.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fún yín o.
Ọlọ́run ṣe o.
Ẹ̀yin tí,
Congratulations in a bit, bàbá mi. Díẹ̀ báyìí ló kù.
Sín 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 báyìí ló kù. Èmi náà dọlọ́kọ̀ sín ìṣẹ́jú péréte.
Ọlọ́run ó ṣe.
Báyìí ní àtẹ̀yìn nínú.
Èèyàn 1.2 million, èèyàn 1.2 thousand la wà ní orí live video. Èèyàn 1,002 ló wà lórí live video yìí. Èèyàn 1,002 ló wà lórí live yìí. Tí èèyàn 1,002 yìí bá dá 500, bàbá mi, 600,000.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.